Wọ́n wá sọ fún ẹ, ti rí àwọn tó máa ń ta ẹja lọ́jà, kẹ wá sọ fún àwọn tó ń ta ẹja, kẹ ẹ sọ fún alápàtà pé Titus ẹyọ kan yìí, ẹ bá mi gé sọ́nà 42. Ìyẹn náà pè ní àṣàmì egun. Tó bá lọ sínú Ìdúmọ̀tà ń gbèsè ayé ẹ, tó ń ra táyà àti petrol tí wọ́n sọ sí ẹ lọ́rùn, o ò mọ̀re tọ́lọ́ ń ṣe fún ẹ. O ò lè fi láìfúrú àwa yìí, o ò lè fi wé ẹni tán dá dùbúlẹ̀ tán wá fi lẹ́bẹ̀gẹ̀rí okó fún. Kò dáa. Tán bá fi lẹ́bẹ̀gẹ̀rí okó fún yàn, ẹ lè expect kẹ́ni yẹn normal mọ́ títí ayé, kò possible. Kán fi lẹ́bẹ̀gẹ̀rí okó fún yàn, ẹ kán fi lẹ́bẹ̀, kán fi ṣíbà sí àtàrí èèyàn, kò lè normal mọ́ láyé. Bẹ́ẹ̀mi ṣe wà yìí, tó bá jẹ́ ọmọ òkókó tó bá wá fún mi, màá rún ẹgbẹ́. Tó bá jẹ́ ọmọ ìkókó, torí wípé mo ti go through a lot lórí social media yìí. Mo ti go through a lot physically, mentally, spiritually. Mo ti go through a lot. Mama Break said kúkú green the title. Mama mi sọ pé kúkú green the title. Ẹ àwọn Ìbàdàn mú mi mọ́lẹ̀ látànà. Ẹ jẹ́ ń gbádùn ayé mi. Bá ń pa fáànù yẹn òkèlè wá bá mi yí elé bàbá ń sun ilé mọ́ bí. Kúkú green the titles. I said it, anybody I part way on this Facebook, I will never have anything to do with them again. Súnmọ́ bí, súnmọ́ bí. Afọ́jú, afọ́jú, orí tiẹ̀ ti burú. Mo rí tó update pé láti 2019, olórí burúkú. Ṣebí bí wọ́n ṣe tàn wọ́n dán wá nìyẹn tó wá mọ́bò ìyá ẹ̀ nínú ilé. Olórí burúkú ọmọ, ìwọ àtàbùké abuké onígàgà mẹ́sàn. Ee, ṣé o rí ilé ayé yìí? Kọ́lọ́ba láàánú kó ṣàánú wa, a ní fọwọ́ ara wa ṣera wa. But one with wisdom, what is sacred for my king ẹ wẹ is what ó wà scariest. Ẹ̀yin lẹ́mọ̀ ṣe rí abuké onígaga mẹ́sàn-án, àwọn olórí burúkú yóò ń wíṣíà tó ti yìnbọn ọ̀tà, ẹ ti lulẹ̀. Gbogbo case Gistlover, ẹ ti lulẹ̀. Case Mohbad, ẹ lè rí kọ́bọ̀ gbà mọ́. Ẹ gbé voice wa síta nígbà tí mò ń pariwo lọ́dọ̀ Bobrisky pé Gistlover ló tó ṣẹ́ yẹn sẹ́. Ah, àwọn kan wò pé kí ni woman yìí sọ. Ẹlòmíì ní what you are saying is not even tally with what is going on. Mo wá sọ wọn pé ìwọ ló lórí burúkú tó o mọbi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀. Gistlover, àwọn ìyólógo wíìchì ẹ̀, kò sẹ́ńtọ́ lè dá lókòwò nítorí pé wọ́n fẹ́ gba voice note kẹ̀lẹ̀bẹ̀ tú ẹ̀ kò lè yé yín. Ẹ̀ àṣàmẹ́gun ẹ̀ lára àwọn ọ̀rọ̀ tó sọ, èmi ò tí ì bá ti jà wá jẹ́ nǹkan máa fún ẹ jẹ. Wọ́n ní Bántẹ́fà update nǹkan kan, let me check. Bántẹ́fà, ẹ jọ fún mi ní list àwọn point, send ẹ̀ sí WhatsApp mi, gbogbo àwọn list yìí. Àṣàmọ́ àṣàmọ́ròrò. Ee, jọ ọmọ ṣó mi yọ, ṣé drinks wà nù freezer? Ó yá, get kan. Àṣàmọ́ bó maro ẹ fi mi ṣé tẹ́ ẹ bá wá fún Lizzy, ṣe máa kú ni? Ẹ lè blackmailers, ẹ lè win mi, ẹ lè win mi. Material wà ń bí o, material wà ń bí o, ẹ receipt wà ń bí o, àbí kí ni wọ́n máa pè, voice note wà ń bí bá ń ṣe, voice note wà ń bí o. Ẹ gbé voice note Lizzy Anjorin síta.
Hope you have won a jackpot. O mọ̀ pé tó o bá gbé voice note Lizzy Anjorin síta ńgbà tí mò ń sọ fáwọn èèyàn pé jọ ń ṣiṣẹ́ pọ̀ ni, àwọn èèyàn rò pé mò ń ṣeré ni.
Thank you.
Number one, gbogbo yín tẹ̀ ń wò mí lórí social media, mo ṣẹ̀dé láti Ìbàdàn ni. Mo ń expect client, má bá mi ṣe àwọn client mi tó bá ti dé. Mo ṣẹ̀ dé ni. Ẹ bá mi raṣọ kẹ́ ẹ ralẹ̀, ṣọ́ ti dé? Ẹ bá mi raṣọ kẹ́ ẹ bá mi ralẹ̀ kí n lè rí nǹkan jẹ. 2 million, ẹ kọkùnrin kan bá máa fún yàn 2 million láyé ìsìn, ṣé wọn ní ẹ? So gbogbo ìgbà tẹ́ gba password mi tẹ́lẹ̀, fẹ́ bá mi manage Facebook kí n lè ní monetization. Èmi ò kú mọ̀ pé ń wà mí dẹ̀, mi mọ̀ pé ń ṣọ́ mi. Mo rò pé ọ̀rẹ́ tinútinú ni yín. Mi mọ̀ wípé ọ̀rẹ́ bíi Jésù kò sí láyé yìí. Jésù Kristi nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ Facebook lè tẹ̀sí ẹ lójú, àmọ́ Jésù kò jẹ́. Ẹ má gbé ẹ. Ẹ ti mọ̀ pé mo ò tẹ ní mímí ìmọ̀ kankan pa Facebook. Ṣé ìdí tẹ́lẹ̀ ẹ ṣe fẹ́ bá mi gba monetization kí n mú password wá rèé? Àṣẹ ìjọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Títóbi Ọlọ́run ọba, àṣẹ ìjọ ń ṣiṣẹ́ pọ̀ ni, àṣẹ ìjọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Kò dáa. Àṣẹ àṣà megun does not want him. Eléyìí kọ́ wọ́n ló sọ. Mú gbọ́n kankan, wọ́n ló sọ kankan.
Jẹ́ káwọn èèyàn wọlé.
Wọ́n ló sọ kankan nípa Ayọ̀mídé.
Wọlé sí dáadáa báyìí.
Ẹ̀sà bingo, má jẹ́ kínú ìyá ẹ dùn. Ẹ lè divert mi, ẹ lè divert mi. Sọ́ngbà tẹ́lẹ̀ fẹ́ gba password mi, ẹ fẹ́ bá ń wá monetization, aṣọ́gbọ́n kẹ́ ẹ lè wọlé kan lẹ́ni. Gbogbo ibi tí mo fi ṣe agbèjì ara àṣekẹ́ ẹ lè bá mú péjì mi wálẹ̀. Kí la ti ìbẹ̀rẹ̀? Ẹ̀yin lẹ sọ̀rọ̀, èmi ò dẹ̀ bú yín. Lálàkọ́kọ́, kí làwọn ẹ̀ṣẹ̀ mi tán kànà? Wọ́n ní mo ní kó má fọmọ aláyọ̀ lówó. Àṣàmẹ́ẹ̀gùn, tòótọ́ ni mo ní kó má fún ọmọ aláyọ̀ lówó. Gbogbo ohun tó sọ ń pa mi, ò purọ́, tòótọ́ ló sọ. Ìwọ náà ló sọ oníwọ ló ń dáṣọ sí àwọn warriors ní ọrùn. Ìwọ náà ló sọ bẹ́ẹ̀ sìn. Ṣé o mọ̀ wípé ẹ wọ́n ní ojúlàgbà ń yá, àgbà ń yánu? Gbogbo ibi tá a bá délé ni làwa ti mọ̀ látànà. Nígbà táwa mọ̀, àwa máa wò ó, ṣé rọ́ ni, ṣé òótọ́ ni? Àwa náà máa wò ó. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run, ọmọ aláyọ̀ tó ní kí n má fún lówó, ó sì ṣàdúrà fún mi ní few weeks ago. Nǹkan tó dẹ̀ ṣàdúrà fún mi lé lórí, mi ní wá bí wá sọ fẹ́ anybody, kó wà láàrin èmi àtọlọ́run. Ilé ayé yìí, ẹ ṣáàjà máa ṣe dáadáa. Tòótọ́ mo ní kó má fún wọn lówó, mo ní má fún any warriors lówó. Apá wọn ò gé, ẹsẹ̀ wọn ò gé. Àwa ò fẹ́ bára nation, a fẹ́ ẹrú nation, a fẹ́ ọmọ ọ̀dọ̀ nation. Ọ̀gá nation la fẹ́, boss nation la fẹ́. Ìwọ náà wò ń ṣe oníwọ̀ ló ń dáṣọ sí wọn ní ọrùn. Ṣó mọ̀ tó bá yẹ pé o tún ṣe nǹkan tó jù báyìí lọ fún wọn, ó ṣeé ṣe kó o bà tiwọn jẹ́ jù báyìí lọ. Àwa mọ̀ pé ní máa ṣẹlẹ̀, àwọn warriors ní ò fura. Ó ti yé àbí? Gbogbo yín ti máa ń fún ní nǹkan. Ṣé mo post ẹ̀ rí? Ṣé mo gbé síta rí? Àbí mo discuss ẹ̀ pẹ̀lú anybody pé mo fún yín ní nǹkan rí? Tí n bá fẹ́ fún yín ní nǹkan, it's going to be between me and you. Má dẹ̀ rí pé o ní business, oníṣẹ́ lọ́wọ́. Tó bá ti gbé business ẹ̀ síta báyìí, màá wá sọ pé ó yá, gbà, mo fi wọn báyìí, mo fi support ẹ. I've been doing that low key tí mi ò dẹ̀ ready àti pé orúkọ anybody síta. Èmi tí mo dẹ̀ jọ́gà warrior, mi ń tọrọ báárà olóò níbi tí wọ́n ti fọlọ́pàá mú mi. Ẹ èmi ò kú mọ̀ pé òun ṣọ́ mi, mi mọ̀ pé jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Kọ́ tí mo kàn mọ̀ ni pé wọ́n bá ti ń gbé mi lọ police station, tí n bá ní kí n pè é, kí n fọ̀rọ̀ lọ ẹ, mo kàn rí pé wàá bẹ́ bọ́ síta, wàá kàn tún bẹ̀rẹ̀ show, àwọn show tó lè ní kólúwẹ̀ bọ́ sí guard room. Àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ àwọn tèmi náà nínú ayé.
Wípé bá a ṣe ń lọ, under 2 hours má ti pè é pé mo ti jáde o láyọ̀ àtàláfíà. Tó bá wá jẹ́ tí ìtàn gbé mi lọ, nígbà tí ìyá yẹn ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwa méjèèjì, tí olùkù mi kúnlẹ̀, tẹ́mi náà kúnlẹ̀, ó mọ̀ pé mi ò mọ̀ pé set up ni. Wàláì, mi mọ̀ pé iṣọ́ mi mú ni. Tẹ wá fídíò mi, tó yẹ pé fídíò yẹn náà gbé fún ẹ, o lè gbé síta. Gbé sórí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Gbogbo àwọn ẹ̀rí tó o ní, má sọ fún wa pé ẹ̀rí wà nílẹ̀, ìwọ gbé síta. Tó bá jẹ́ pé mi ní ẹ gbé síta. Sórí èmi understand feelings ẹ̀, kò yé àwọn èèyàn ni. Ṣó ti yẹ? Ṣó mọ̀ pé èmi ń sìn ńgbà tí mo wà ní Èkó Òdùmàtà, wọ́n kọ̀ pé olè, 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 wọ́n ya aṣọ ojú mi, wọ́n dẹ̀ fídíò mi. Tó bá lọ jẹ́ pọ́n lọ la nǹkan kan mọ́ mi lórí, àbí kán lọ yọ lẹ́bẹ́ tó ń lọ ṣọmọ gẹ̀rí oko fólúwẹ̀, ó ṣeé ṣe kí ní mo láṣìírí Ọbásanjọ́, mo láṣìírí Tinubu, kí n máa sọ pé ẹ̀rí dẹ̀ wà. Ìfá ó ṣeé ṣe kí ní mo láṣìírí Aláàfin of Ọ̀yọ́. Ó yẹ Ọlọ́run ló ní kí àwọn ará tó ń jó sí kán má fi lẹ́bẹ̀ ṣe ọmọ gẹ̀rí oko fún mi. So mo fi yẹn dúpẹ́ fún Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, ó ní mo sọ pé Ayọ̀mídé jalè. Ìyẹn lèèyàn kan pè mí kí n tó wá sí ṣò pé o sọ pé o lẹ́rìí lọ́wọ́, gbé síta. Ayọ̀mídé jà mí lólè, ó jà mí lólè. Ìwọ òkú mọ̀, mò ń fún ẹ material ni, èmi ò mọ̀. Ayọ̀mídé jà mí lólè, Mr. Lawal jà mí lólè, àbí everybody ló jà mí lólè. Florida gan òun, àbí Florida bó ṣe kéré tó yẹn, pinish. Florida máa sọ pé pinish, kò dẹ̀ pinish, ó máa lọ tọ́jú ẹ̀. Èmi ò mọ̀ ṣé pé yìí ń record ayé tó tó ẹ̀ ń record. Ìjọ tí mo sọ fún ẹ pé Mr. Lawal gbé àlè wálé náà, ó record yẹn náà. Èmi ò mọ̀. Ẹ ní bínú sí wa ní ẹ̀yin èèyàn. Oníkálukú ló ní ohun tó ń bapò lábẹ́lẹ̀ o. Everybody ló ní family problem o. Ìyá Mohbad, ní tí mo ṣe ń pariwo fún ẹ̀rẹ́ láti ilẹ̀ ẹ, ìyàwó Mohbad, kò lè yí ẹ, ó sì máa yí ẹ. Gbogbo yín lẹ ṣì ń bọ̀ wá di speaker, kò lè yé tèmi yé mi tí mò ń sọ fún yín pé ẹ ń tẹ́ ẹ bá ní ẹ gbé síta nísìn, ẹ má lọ háyà àwọn people wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Èmi ò mọ̀. Ẹ Mr. Lawal ni wọ́n gbóbìnrin méjì wá sí ilé. Mo wá pe èyí ọkùnrin àtèyí obìnrin pé abẹ́ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀, ọkọ mi mà gbé obìnrin wálé, ọkọ mi dẹ̀ tún ní kí n lọ ṣe indomie fún wọn. So èmi wá rí i pé àwọn family mi rèé, ẹ jẹ́ ń rojú ayé mi fún wọn. Èmi ò mọ̀ pé yín rí ẹ̀ẹ́ gbogbo orú kọ́lọ̀ ikú tó pàyà mi tí mo sọ fún yín náà, gbogbo ẹ̀ lẹ́ní lọ́wọ́. Eléyìí lé o. Kí ló tún sọ náà?
Wọ́n ní ẹ̀yin máa ń force àwọn warriors pé kán dáwó kán fún ẹ̀yin ní gift.
Èmi máa sọ fún àwọn warriors pé kán fún mi gift. Nǹkan tí mò ń sọ rèé, ó ti yẹ. Alápatà London, ó ṣe yí dáadáa o. Géńdé Ọlọ́run, ohun tó sọ́dà. Gbogbo yín tẹ̀ ń wò mí lálẹ́ yìí, nǹkan ẹyọ kan ṣo tí Lizzy hate jù láyé yìí, gift ni. Ah, títóbi Ọlọ́run ọba. Ah, ẹjá máa ṣe dáadáa. Ẹ̀yin èèyàn tẹ̀ ń wò mí, ẹjá máa ṣe dáadáa o. Sórí tó bá ti di òtítọ́ mú ẹrù ẹ. Ha ha, èmi gift. Ẹjọ́ gbẹ̀yìn warrior tẹ́ gbé gift wá fún mi, ta ló lọ sílé tí ò mú envelope lọ? Èèyàn kan nu gbogbo yín tó gbé gift wá fún mi lọ́jọ́ birthday mi tí ò mú envelope délé, ẹ̀mẹ́yọ kan wá. Ẹjọ́, in history, gbogbo warriors tó ti wá fún mi ní gift rí in history tó ò mú envelope lọ lẹ́yìn tó bá fún mi ní gift, jọ nítorí Ọlọ́run, mo fẹ́ kó o bá mi nawọ́ sókè pé èmi o, mo fún Yèyé Mẹ̀ṣọ́ ní gift, kò dẹ̀ fún mi l'envelope. Ah, níjẹta tí mo tan TikTok, àwọn tèmi ló ní kí n wá bá àwọn sọ̀rọ̀ ní TikTok. Bí mo ṣe wọ TikTok, mo rí tán tí ń fún mi ní gift. Mi ò like bọ́n ṣe ń fún mi ní gift yẹn. Mo wá pa, mo ní ẹ join mi ní Facebook and Instagram. Mo ní ẹ kọ́ tiẹ̀, ẹ bá mi pa.
Àwọn agbọ́lá force yín lọ TikTok.
Àwọn gan, àwọn tó force mi, Ẹ manager wa sọ mi pé kí ni mo ní, mi láìbọn yẹn fún mi ní gift. Mi ò like kéèyàn máa fún mi ní free gift. Tó bá ń gba free gift, ó máa ń dènà ọ̀la èèyàn. Tó bá ń gba gift, ó máa dènà ọ̀la ẹ, o kò ní jẹ́ kó tètè gòkè ọ̀la tó bá máa ń gba gift gan. That is why gbogbo ìlú tó great lénìí, they become great because they exchange gift. Tó bá fún mi ní gift, máa fún ẹ ní gift. Kódà ó pè mí kí gift mi pọ̀ ju tìtì ẹ lọ, kó má bàa gbàlúbáríkà tèmi mọ́ tiẹ̀. Ṣó ti yẹ yín nǹkan tí mi sọ? Ó pè mí. I fear, ah, àṣàmì egun fún rẹ̀ gbẹ̀gìrì UK, àwọn èèyàn nìyẹn. Ó pè mí kí n fún ẹ kí ti tèmi pọ̀ ju tìtì ẹ lọ. I don't accept free gift. Kò sọ́kùnrin tó lè ní èmi ni mo rán Lizzy lọ school. Kò sọ́kùnrin tó lè ní èmi ni mo dá Lizzy lókòwò. Kò sí ìyá aláyọ̀ ọkùnrin tó lè sọ wípé èmi ni mo bá Lizzy rán ọmọ ẹ̀ lọ sí school. Kò sí bó ṣe lè lówó tó láyé. Mo máa ń sọ fún yín, àwọn client mi ti bá lọ ṣe nǹkan fún mi ní lọ party yín kí n wá ya fọ́tò kí n gbé sí online. Proof kí ni mo fẹ́ proof? Ta ni mo fẹ́ proof point fún pé mò ń ṣaṣọ fáwọn ìyàwó governor àbí mò ń ṣaṣọ fáwọn àwọn èèyàn ńlá? No, I don't need it. Iṣẹ́ ọwọ́ mi máa tà mí síta. That is why lèmi ṣe máa ń ṣe photo shoot láti gbéra tèmi síta. Ẹ̀yin kankan wà, ẹ̀yin kan wà, ẹ pàdé mi ní party ní last week Saturday. Ẹ̀yin kan wà, ẹ pàdé mi ní party ní last week, 2, 3, 4, 5, 6 yíyẹ yìí. Ẹ̀yin kan wà tẹ́ ti pàdé mi ní party. Ibi tí bá tẹ́ bá ti pàdé mi ní party tí mo dẹ̀ post party yẹn, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ jáde síta. Yàtọ̀ sí pé wọ́n fún mi l'award, yàtọ̀ sí pé wọ́n fún èmi l'award, gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi pàdé ní party every weekend tó jẹ́ pé èmi ni mo handle aṣọ, ẹ mú bí tí mo ti wá post party yẹn online. I will never do it. Kí proof wo, point wo ni mo fẹ́ proof? Ẹ gbogbo ẹ̀yin tẹ́ wá yẹ́ mi sí, gbogbo yín, lọ́jọ́ tí mo ti ń ṣe birthday, oúnjẹ tẹ́ ẹ gbé wá fún mi, oúnjẹ tẹ́ ẹ gbé wá, mo ní kẹ́ ẹ gbé lọ sójú títì kẹ́ lọ ha. Tẹ́ bá fún mi lẹ́ni gift, kẹ́ bá fún mi ní cake, ọjọ́ kejì, ọjọ́ kẹta, màá gbé lọ fọ́wọn àwọn ọmọ aláìní, màá lọ fi tọrọ ọmọ fún ẹ̀yin tẹ́ ń wojú Olúwa nínú ẹgbẹ́ mi, tẹ́ jẹ́ olólùfẹ́ mi. Ẹ̀yin tẹ́ ń tọrọ ilé, màá lọ fi nǹkan yẹn tọrọ fún yín. Ẹ̀yin tẹ́ ń tọrọ owó, ọmọ, ọkọ, mo máa ń lọ lọ́jọ́ kejì birthday mi, mo máa lọ fi ń tọrọ fún yín. Ìdí tí mo dẹ̀ ṣe máa ń gbé gift tẹ́ bá fún mi, tí ń ṣe máa lọ fi ń ṣe ìtọrẹ àánú lọ́jọ́ kejì ni wípé ó ní nǹkan kan tó ní í ṣe, ó rọ̀ mọ́ birthday mi. Ó ní nǹkan kan tó rọ̀ mọ́ birthday mi, tó jẹ́ wípé ọjọ́ kejì birthday mi, gbogbo ẹ̀bùn tán bá fún mi pátápátá, mo máa kó, máa lọ fi ṣètọrẹ àánú. Yes or no? Ah, but ẹdùnà ẹ̀yin èèyàn, tó bá jẹ́ pé kí ni ẹ̀?
No, picture yẹn.
Ẹ̀yin èèyàn, mo fẹ́ bèrè kankan. Tó bá jẹ́ pé mo jẹ̀dá tí kò kí ń ṣe gbogbo orú nǹkan báyìí, irọ́ tí Àṣàmẹ́gun London máa pa mọ́ mi á máa wọlé. Ǹjẹ́ ẹ mọ̀ pé tí n bá ṣe party, mo máa ń pa ẹran lọ́jọ́ kejì party mi, màá gbé lọ ṣe ìtọrẹ àánú, màá fi tọrọ àánú fún gbogbo ẹ̀yin tẹ́ bá wá party mi. Mo jẹ́dá tó deeper gan spiritually. Òun ló fi jẹ́ pé tá bá wá bíbá openly, tá bá gbàdúrà fáwọn èèyàn, at least nínú ọdún yìí, every month ni mo ní àwọn èèyàn tó máa raṣọ lọ́wọ́ mi, tó máa sọ pé alájà, àtijọ́ táwọn tí ń wojú Olúwa, mo gbàdúrà fáwọn, àwọn dẹ̀ bímọ lóṣù 9 gẹ́gẹ́. Àìmọye tá ti ṣe lójú yín bíbá. Mo sọ fún òye tí mo kọ́kọ́ gbà láyé mi, ẹ yèyé oge ọ̀fàrẹ́po, mo sọ fún yín pé olórí arépo lọ́dún náà lọ́hùn, wọ́n ti wojú Olúwa for maybe 14 to 19 years. She came to my shop, I prayed for her, and after 9 months she gave birth to a boy. Kò dẹ́ ń ṣe olórí arépo ni pé lot of people, mo ti pé ọ̀pọ̀lọpọ̀ sórí online bíbáyìí, because ṣẹ́rílẹ̀ ayé ìdípà, ó lè máa wò mí lórí social media, mi ò kí ń ṣẹgbẹ́ ní gbogbo ọ̀nà. Ó lè jù mí lọ lọ́jọ́ orí, but spiritually ó lè jù mí lọ. And another best example ní nǹkan tó ṣẹlẹ̀ ní Tom Jones. Another best example ní nǹkan tó ṣẹlẹ̀ sí Dorcas Sọjí, Gistlover, gbogbo wọn. Ó lè jù mí lọ lọ́jọ́ orí, bò ó jù mí lọ.
I'm not talking about Ashamegun. I'm just talking naturally. Ó ti yé ẹ. Àwọn màmá kan, ẹ kí lorúkọ woman kíní kan ketra yìí, Mama T pẹ̀lú Mount Zion. They told me Mount Zion was the person that gave huge money. Àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá rántí, lọ́jọ́ kejì ta lọ give out pẹ̀lú jọ́ ta lọ fún àwọn arúgbó ní nǹkan, you know personally, ṣo rántí? Mo fi orúkọ wọn, Mama T, mo fi sínú special gift tí mo wá fún àwọn arúgbó. Ṣé mo wá online? Ṣé mo wá ya fídíò àbí mo wá ṣe kárí mi? Ẹ èwo ló tún sọ mẹ́?
Wọ́n ní.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ bá mi type which one is Àṣàmẹ́gun. Majestic, ẹ̀yin lẹ mọ̀. Ẹ gbẹ̀gìrì UK, Àṣàmẹ́gun. Ẹ mọ̀ pé gbẹ̀gìrì, wọ́n á kọ́kọ́ bo, tó bá bo, wọ́n á sè é bí ẹni máa kú, wọ́n á fi kán sí, wọ́n á ṣẹ̀ wá blend ẹ̀, wọ́n á jáǹjàkújà. Òun tún kọ́ ni mẹ́nà ọbẹ̀ o, wọ́n ṣẹ̀ máa rò ó pọ̀ mewédú àti stew. Kò lè yé yín. I contributed for Lizzie's birthday, knows nothing about the birthday. Really, who? Ta ló sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ni, fẹ́ pè mí àtàntí Àríkẹ́ nìkan lọ sọ fún.
Monica Murray, kò sí kankan nínú yín, kò sí kankan nínú yín tẹ máa ń contribute sí birthday mi tí mi kì í go extra mile fún. Aruki gift ₦4 million cash l'Aruki gbé wá. Gift ₦4 million cash l'Aruki gbé wá. Aruki, ọ̀rẹ́ mi tó wà lórí Instagram, ₦4 million cash ló ọjọ́ birthday mi ìrántí lò. Lẹ́yìn yẹn, àtijọ́ lọ party, àwa méjèèjì àtijọ́ lọ party. Ọ̀rẹ́ tó understand mi ni. Ó ní mi fóun ju ₦2 million lọ, àbí?
Gbalaye.
Ó kúkú da.
Ah, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀yin sis mi tó gbá ski, ẹ tiẹ̀ kọ́kọ́ wo gold colour yìí.
Ó máa já ibùsùn.
Ẹ ṣe ká pélé ní yellow gold ni, ẹ tún wo black yìí, ẹ wo shoe and bag yìí.
Ó máa já ilé ìgbẹ́ wọn Ilé ìtọ̀ ni o.
Party wo lẹ máa gbélé wọ̀ tí wọn ò ní gbóṣùbà fún yín?
Èmi gan tí bá ríyàn fún mi 2 million lọ́wọ́ tí mo wà, máa pẹ́ ní ẹ mọ́ mi ní títí ayé mi.
Ó pọ̀ yẹ́yẹ́. Ẹ tún wo eléyìí.
Gbogbo àwọn tí mò ń pè mọ́mì tí mò ń rá bàbà fún.
Lovely. Look at this beautiful colour. Ẹ tún wo yìí, wow. In fact, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, kí lẹ̀ ń dúró dè? Ẹ patronize iléeṣẹ́ Unique, kẹ lọ order fún shoe and bag. Ẹ tún wo eléyìí. Ibo lẹ fẹ́ gbélé ìwọ̀ tí wọ́n ní gbóṣùbà fún yín? Ẹ wo, ẹ má làágùn jìnnà. Gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ̀yin daddy tẹ wò pé kí ni mo lè fi ṣe surprise pack fún ìyàwó mi? Kí ni mo lè fún ìyàwó mi fún wedding anniversary, birthday anniversary? Kí ni mo lè fi compensate ìyàwó mi fún gbogbo nǹkan tó ṣe fún mi? Ó dúró tì mí, adúró tọkọ obìnrin ni, obìnrin tó fi yan gàn, obìnrin tó dùn ún wò, obìnrin tó yáyì, abiyamọ tòótọ́. Ẹ wo, ẹ̀yin daddy mi, má làágùn jìnnà. Ẹ̀yin ṣàtúnra pé phone number tẹ̀ ń wò lókè fídíò yìí, kẹ́ order, kẹ́ wá fi ṣe surprise package, surprise gift, kẹ́ fi ṣe fún mummy. Tó bá dẹ̀ jẹ́ sis náà ni, ẹ̀yin ṣàtìrọra order nǹkan tó dá báyìí. Ẹ rọra select different different colour. Party wo lèèyàn fẹ́ gbélé ìwọ̀ tí wọ́n ò ní sọ wípé ọmọ eléyìí lẹ́tì kẹ́? Ah, ẹ̀yin mummy mi, ẹ̀yin náà tún wo gold yìí, ẹ wo gold colour yìí, ẹ wo shoe and purse yìí, ẹ tún wo eléyìí. Wow, this is lovely. Multicolour lélẹ̀. Colour wo lẹ lò tí eléyìí ò lọ fún? Tó bá jẹ́ lemon ni, let's go there. Gold, let's go there. Blue, let's go there. Pink, let's go there. Gbogbo colour ni jọ̀ọ́jọ̀. Ẹ tún wo eléyìí. Ẹ̀yin mummy mi, ẹ má lọ dọ́là ara yín, ẹ má sanwó yín nù. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan wọ̀nyí, tẹ́ ẹ bá get phone number tẹ́ lè fi contact wọn, ẹ̀yin ṣáà ti pè mí, Lady K Ìfẹ́ Olúwa Show. Ṣẹ́yìn tẹ́ bá ti pè mí báyìí, owó kan ni máa fún yín ní contact wọn. Kò tán síbẹ̀ o, ẹ ẹ̀ tí rí nǹkan kan, ẹ tún wọlé lásán. Èèó èèó, òun lẹ tí kẹ ọmọ gbé fún ẹ àwòtúnwò ni. Tẹ́ bá ń gbọ́ "All eyes on me when I enter the party", kì í ṣe party nìkan o, when I enter the club, when I enter the church, all eyes on me. Kò tán síbẹ̀, wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ tún wò yìí, ẹ ó yá, jẹ́ kán mọ̀, this is lovely. Ẹ ó yá, ṣáná sí wọn lójú jọ, ṣáná sí, ṣáná sí, ẹ jẹ́ kán mọ̀ bó ṣe ń lọ. Ẹ̀yin náà wọlé kókó jẹ́ wípé ṣe lẹ fẹ́ lọ sọ́fíìsì, ẹ fẹ́ lọ sí shop, ẹ ra gbélé dání.
Kẹ́ rọra ṣe kí ni, kẹ́ rọra fà kọ́ yín, kẹ́dẹ́ngẹ́ post ẹ̀ sọ́wọ́ yín. Ẹ tún wo black, black, black yìí. Ṣé mo pé black ò kí ń select? Kò sí colour tí black yìí ò lọ fún o. This particular colour shoe and bag yìí kò ní select. Ẹ tún wo yìí náà, ẹ tún wo blue yìí. Ah, ó ga o! Eléyìí wà lẹ́ni kò sí nǹkan. Ẹ wo biro blue yìí, ó gbàsíkì. Ẹ wo gold yìí, ẹ wo shoe and purse. Ẹ̀yin mummy mi, ẹ má dọ́là ara yín. Ó pọ̀ yẹ́yẹ́, kó títàn síbẹ̀ o. Àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni o. Ẹ má tí stroll lọ o. Ẹ fojú ló ń jẹ, kẹ wá dá ọwọ́ lọ́lá, kẹ wá ṣe kí ni, kẹ wá fakọ sí, kẹ fakọ yọ, kọ́ mọ̀ wípé yes, ọ̀kí lọ́lọ́jà. Ẹ wo colour yìí. Ah, my God, this is so lovely, this is so lovely. Ẹ̀yin náà wò, colour wo lẹ fẹ́ lò sí tí ò lọ fún? Ẹ sọ fún mi, party wo ni wọ́n pè tí ẹgbẹ́ lè wọ̀ tí wọ́n ò ní sọ wípé báwo ni ti báwo tẹ́ni ṣe jẹ́? Ṣíyàwó president ló ń bọ̀ ni, àbíyàwó commissioner, àbíyàwó honourable? Wọ́n máa béèrè wípé ẹjọ́ ta lẹ́ni yẹn. Wọ́n á tún gbé súnmọ́ yín ni pé ẹjọ́ mọ́, ẹ má bínú mọ́ mi. Ah, kí ló máa tí pòwe yẹn náà pé ojú òníra rẹ̀ wà kó má mu. Ẹjọ́, ibo lẹ ti ra báàgì àti bàtà? Èyí ṣáà máa jẹ́ kó yé wọn wípé iléeṣẹ́ Unique àwọn lẹ bá dòwò pọ̀ o. Àwọn ni wọ́n ń ta ohun mèremère, ohun àmúṣẹwà, ohun àmúṣẹ̀ṣọ́, ohun tó gbàsíkì. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí, máa fún yín ní phone number Unique. Tẹ́ bá ti wọnú fídíò yìí lókè, tí ẹ bá rí phone number wọn, ẹ lè pè mí, Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ pè mí sórí +2349153603347. Phone number Lady K Ìfẹ́ Olúwa Show nìyẹn. Ẹ lè pè mí. Owó kan tẹ́ bá pè mí ni màá pick call yín. Tó bá dẹ̀ jẹ́ kẹ́ text mi ni, ẹ ṣáà ti text mi pé, "Lady K, mo nídìí phone number ẹni tó ń ta shoe and bag." Kì í ṣe shoe and bag nìkan ni wọ́n ta. Ẹ wo bó ṣe ṣí eléyìí, ẹ wo bó ṣe roll ẹ̀. Eléyìí tún ní key. Èyí ò ẹni tí ò bá mọ̀ tẹ́ fi ti báàgì yín kò lè ṣí lẹ́yìn yín láéláé. Ẹ̀yẹ́ ṣáà ti pè mí or kẹ́ text mi pé ẹ nídìí phone number ẹni tó ta shoe and bag, máa fún yín. Ṣe rí, wọ́n ní àwọn fine fine design. Mélòó la fẹ́ fi polówó? Ó pọ̀ lóríṣiríṣi. Ẹ̀yin náà tún wo leather bag eléyìí. Ẹ wo leather bag yẹn. Ṣẹ́gbélé wọ ọ́fíìsì, wọn ní máa wò yín. Abẹ́ gbé wọ party, wọn ní máa wò yín. Abẹ́ gbé lọ sí shop, wọn ní sáré wá pàdé yín lọ́nà. "Mummy, ẹ gbé báàgì yín wá, ẹ jẹ́ kí n bá yín gbé." Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ má làágùn jìnnà. Kò sí ohun tẹ́ wá lórí platform Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, tí ẹ ní rí. Ẹ̀yin ṣáà ti pè mí, máa fún yín ní phone number wọn. Bẹ́ẹ̀ ṣé wò wọn, Japan ni wọ́n wà o. Wọ́n dẹ̀ tún ní ṣọ́ọ̀bù sí Nàìjíríà. So any country tẹ́ bá wà, ọmọ bá yín send ẹ̀ síbẹ̀. Any country, any country ni mo sọ. Kò síbi náà ní ayé yìí tí ẹ bá ti lè pè wọ́n, wọ́n á send àwọn designer yẹn fún yín tẹ́ bá ti lè order. Mo dẹ̀ fọwọ́ ìsọ̀yà wípé ẹ ní regret pé ẹ order lọ́wọ́ wọn. So wọ́n bá yín send. Tẹ́ bá ti order, tẹ́ ti make payment yín, ẹ fọkàn balẹ̀. Àwọn eléyìí ò ṣe 419 o. Tẹ́ bá ti lè order báyìí, iye ọjọ́ tó bá sọ fún yín wípé ó máa dọ́dọ̀ yín, iye ọjọ́ yẹn náà lẹ máa fi rí gbà. Kò tán síbẹ̀ o. Wọ́n láwọn léèsì náà o lóríṣiríṣi. Wọ́n láwọn aṣọ tọkùnrin lè wọ̀ tí wọ́n lè fi rán gbogbo àwọn fine design tí wọ́n rán nísìn. Wọ́n ní gbogbo ẹ̀. Wọ́n láwọn different different type of leather bag, different different colour, different different design, àwọn design tó jẹ́ ojú ní gbèsè, àwọn àwọ̀ má lè lọ, àwọn quality leather. Ẹ̀yin náà wo tẹ̀ ń wé sí, ṣe rí pé quality yàtọ̀ sí quantity? Ẹ wo season yẹn, ẹ̀yin náà ẹ wo ọmọ, ẹ wo ọmọ èèó èèó, ó pọ̀ jù, ó pọ̀ yẹ́yẹ́. Ṣakọ sí wọn náà, jẹ́ kó mọ̀ gbé body. Ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ má miss. Ẹ̀yin daddy náà lè pè mí kẹ́kọ̀ọ́ wo pé, ah, kí ni mo lè fi surprise ìyàwó mi? A máa bá yín pick nice colour. Abẹ́yìn daddy, tẹ́ bá ti mọ colour tí mummy like, ẹ̀yẹ ṣáà ti order. Ẹ tún wo tó ń bọ̀ yìí o, ẹ tún wo lè. Ta ló sọ pé kò pọ̀ pọ̀ pọ̀? Hey, opp ó pọ̀ pa. Ẹ wo white yẹn sí, ẹ lè gbé lọ church. Ẹ rọra gbé Bible yẹn sí, òun ni ó gba Bible, ó gba jotter, ó gba pen yẹn. Àwọn nǹkan tẹ́ bá mọ̀ pé yes, ẹ lò ní church, ẹ lè gbé sí. Even this coloured, òun náà ṣe kí ni, ó lọ sí church. Kó tún tó síbẹ̀ o, ẹ tún wá wo eléyìí, shoe and purse, shoe and bag. Ẹ wo silver colour yìí, Ẹ rí i pé silver colour yìí mu. Ẹ wá padà sórí aṣọ. Mélòó la fẹ́ display fún yín? Ó ti pọ̀ jù. Ẹ̀yin náà wò ṣàtìkú àbí kí ló ti ń pélé. Tẹ bá fẹ́ foil lace, tẹ bá fẹ́ Swiss lace, kò sírú lace náà tẹ fẹ́ tí ẹ ní rí lọ́dọ̀ wọn. Kò wá ń ṣe lace nìkan o. Ẹ̀yin tẹ bá fẹ́ ṣe ìnáwó náà, ẹ fẹ́ mú àǹkárá, ẹ fẹ́ mú Kampala, ẹ fẹ́ mú gèlè, ẹ̀yin náà wo gèlè tó gbé sórí lace yìí. Èyí ò, ẹ wo gèlè damask yẹn. Eléyìí yàtọ̀ sáwọn old damask o, àwọn new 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 one tó ń tà ń sìn òun ni. Ẹ jọ̀ọ́, ẹ pè mí ọ̀kẹ́ pé fóònù nọ́mbà tẹ́ ń wò lórí.